Ìdìbò ààrẹ wẹ́sídẹ̀ẹ́ ni wọn yóò dájọ́ tí Àtìkù àti Òbí pe Bọ́lá Tinubu. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹfà oṣù kẹsàn-án ọdún yìí ní ìdájọ́ tí gbogbo ọmọ Nàìjíríà ti ń dúró dè yóò wáyé. Lọ́jọ́ náà ní ilé-ẹjọ́ tó ń gbọ́ awuyewuye tó súyọ lẹ́yìn èsì ìdìbò ọdún yìí yóò ṣèdájọ́ nílùú Àbújá. Ikọ̀ àwọn adájọ́ ẹlẹ́ni márùn-ún tí onídàájọ́ Haruna Tsammani jẹ́ aṣáájú fún ti ní àṣekágbá ètò ìdájọ́ ẹ̀sùn tí igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí nígbà kan rí tó tún jẹ́ olùdúpọ̀ ààrẹ lẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), Alhaji Atiku Abubakar, Peter Obi ti ẹgbẹ́ Labour Party, ojúgbà wọn lẹ́gbẹ́ òṣèlú Allied People's Movement (APM), pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò wáyé lọ́jọ́ wẹ́sídẹ̀ẹ́. Bákan náà ni wọ́n ní àǹfààní yóò wà fún tolórí tẹlẹ́mù láti rí bí ètò ìdájọ́ ṣe ń lọ, nítorí ẹ̀rọ amóhùnmáwòrán tẹlifíṣàn yóò máa gbé bó ṣe ń ṣẹlẹ̀ lọ́jọ́ náà gan-an. Nínú àtẹ̀jáde tí akọ̀wé kóòtù ọ̀hún, Ọ̀gbẹ́ni Umar Bangari, buwọ́lù lọ́jọ́ Ajé Monde ọjọ́ kẹrin oṣù kẹsàn-án ọdún yìí ló ti ṣàlàyé pé àwọn pinnu láti ṣe bẹ́ẹ̀ kó má bàa sí màgòmágó tàbí kọ́nu-ńkọ́họ nínú ètò ìdájọ́ náà, kó sì tún lè mọ́ lójú gbogbo ọmọ Nàìjíríà pé ìdájọ́ òdodo ni wọ́n fẹ́ ṣe. Àmọ́ ó ṣèkìlọ̀ pé kì í ṣe gbogbo èèyàn ni yóò láǹfààní láti wọnú ilé ẹjọ́ lọ́jọ́ náà, nítorí ètò àyẹ̀wò làwọn èèyàn tó bá yẹ níkàlẹ̀ yóò fi wọlé. Ó ní lójúnà àti lè bẹ́gi dínà bójúbójú nínú ètò ìdájọ́ yìí, ẹ̀rọ tẹlifíṣàn yóò gbé ètò ìdájọ́ náà bó bá ṣe ń lọ fáwọn aráàlú láti rí. Àyẹ̀wò tí kò fààyè gba rẹ́dẹ̀rẹ́dẹ́ làwọn èèyàn yóò fi wọlé sínú ilé ẹjọ́. Àwọn èèyàn tí wọ́n bá jàn lóǹtẹ̀, títí kan àwọn agbẹjọ́rò àtàwọn aṣojú ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan ni wọn yóò gbà láàyè láti wọlé. Tá a bá wá rí àwọn aráàlú tọ́rọ̀ náà mú lọ́kàn tí wọ́n fẹ́ rí i bí wọn yóò ṣe ṣèdájọ́ náà, kí wọ́n máa wò ó lórí tẹlifíṣàn níbikíbi tí wọ́n bá wà. Tẹ́ ò bá gbàgbé, látìgbà tí àjọ INEC ti kéde Aṣíwájú Bọ́lá Tinubu tó dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí ìbò ààrẹ ọ̀hún tó wáyé lọ́jọ́ 29 oṣù kejì ọdún yìí, làwọn ojúgbà rẹ̀ tí wọ́n jọ dupò ti ní àwọn kò faramọ́ èsì ìdìbò náà. Lẹ́yìn tí wọ́n tún búra fún Tinubu tó wọlé tán, àwọn èèyàn yìí kò torí ẹ̀ káàárẹ̀ lórí èròǹgbà wọn láti pe Tinubu lẹ́jọ́. Lára ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé kò ní ìwé ẹ̀rí pámárì, kò ní ti girama, àti pé ti fásitì tó lóun ní gan-an kì í ṣe ojúlówó. Wọ́n ní ògbólógbòó oníṣòwò egbòogi olóró, bẹ́ẹ̀ ni kò tún ní ìdá 25 ìbò tó yẹ kó ní ní olú ìlú ilẹ̀ wa Àbújá. Yàtọ̀ sí àwọn ẹ̀sùn wọ̀nyí, wọ́n tún fẹ̀sùn kan Tinubu pé ọmọ orílẹ̀-èdè Guinea ni. Èyí pẹ̀lú àwọn ẹ̀sùn míì tí wọ́n kà sí lọ́rùn ló mú kí wọ́n rọ ilé-ẹjọ́ láti wọ́gi lé ìbò tó gbé Tinubu wọlé, kí wọ́n sì kéde kó wá àwọn gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà. Yàtọ̀ sí ìdájọ́ èsì ìdìbò ààrẹ, wọ́n tún ní ìdájọ́ ètò ìdìbò àwọn gómìnà yóò wáyé láwọn ìpínlẹ̀ 25 kan nínú ìpínlẹ̀ 28 tí wọ́n ti ṣètò ìdìbò lọ́dún yìí. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.